Ṣé wọn pé mo ti sọ tẹ́lẹ̀ pé àwa Nàìjíríà, tá a bá ṣọ́ra, ṣe la máa sákú. Tó bá jẹ́ mi l'Adélábù, kò sí nǹkan tó tó wá gómìnà.
Adébáyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó tó wá gómìnà. But because, do you want to compare the brain of Igbo, compare the brain of Yoruba with Hausa person? Ṣé gòrò náà fi ṣe sọ̀yìn ni? Ó dẹ̀ múra káká bẹ́ẹ̀ ni pé Tinubu ní sùúrù, bó ṣe máa ṣe kàn tiẹ̀ ní gbogbo bó ṣe máa ń fa gbogbo kí ní nǹkan tó ṣẹlẹ̀ kì í sí aláwọ̀ bá aláwọ̀ ẹ̀ náà. Kò sígbà tí Marco ní kú. Ṣé ní gbẹ́dẹ́ mi try láti sọ fún ẹ? Ṣé rí ọ̀rọ̀ tó lọ fà jáde mẹ́, Tinubu has offended us. Ṣé o pẹ̀lú wọn ni àbí kí yóò fẹ́ yọra ẹ̀?
Not at all.
Kí ló kàn wá Tinubu?
Baba.
Ilé yín wà lẹ́gbẹ̀ẹ́ ara yín ni. Sọ́rí kan tèmi sọ fún ẹ, ní sùúrù, ní sùúrù, má gbọ́rọ̀ Tinubu parí o, má gbọ́rọ̀ Tinubu, because 100 years kan ti lọ. Goodluck kọjá ń lu yìí o, Yar'Adua kọjá ń lu yìí o, then Buhari tí ò ní certificate kọjá ń lu yìí o, Abacha tó jẹ́ tanker driver ó kọjá ń lu yìí o. Má jẹ́ kó jẹ́ tiẹ̀ yìí nìkan ló máa lé o. So nǹkan tó ṣẹlẹ̀, Tinubu sọ fún wọn pé tẹ bá wá kí mi l'Aso Rock, ẹ láti wá on what? On invitation. Àtìkù, every one of you should know, ẹnu iṣẹ́ ni mo wà, so kò lè sí àpárá lẹ́nu iṣẹ́. Ah, kò sẹ́ni tó lè fi kẹ̀kẹ́ gbé aláboyún lọ fún emergency. Akọ̀sí wàhálà àbọ̀ kí wọ́n máa wà. Ah. So o ṣe wá ń sọ ń sìn pé o kà ní Vanguard, no, Concord ló bá ti kà á.
Bàbá, nílẹ̀ Yorùbá lè ní ó fẹ́ jọ pé àní dìbò níbò míì tayọ Ọ̀yọ́ nìkan, látàrí bíbẹ̀ bó ṣe ń gbóná janjan. Àwọn Accord fẹ́ gbà àwọn APC, láàrin àwọn APC gan, Adélábù tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ agbára iná lẹ́tí ní àwọn náà ti resign, wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn tó fẹ́ gbàpò ti ìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣáájú àsìkò nínú Revelation 26, ẹ ti sọ́npa Ọ̀yọ́, ẹ sọ́npa Èkó, bó sì nǹkan tẹ́ sọ náà láti ń rí báyìí. Kí ni tuntun tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́?
Thank you very much, because you said ibẹ̀ máa gbóná, ibẹ̀ ò lè gbóná. Nǹkan mẹ́ta kan wà tá a kì í máa rántí. Ọjọ́ tí a máa lọ, kò sẹ́ni tó ń rántí ikú. Ṣé wọn pé mo ti sọ tẹ́lẹ̀ pé àwa Nàìjíríà, tá a bá ṣọ́ra, ṣe la máa sákú. Tó bá jẹ́ mi l'Adélábù, kò sí nǹkan tó tó wá gómìnà.
Adébáyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó tó wá gómìnà. But because state yẹn fẹ́ padà sí APC, ó lè relevant. Gbogbo Accord ọ̀nà Accord, Accord lẹ́sẹ̀ ní Accord.
Àti PDP náà.
Àwọn yẹn ti lọ. PDP ti 7 years anniversary tó ń sìnkú PDP ni wọ́n ń ṣe lọ́wọ́ sí. PDP ti kú. Then Accord pàápàá ti jòkó sórí, ó ti jòkó sórí àpèrè. Yes, bàbá Ládọjà. So ó ti dé fìlà, ó ti dé Accord ẹ̀ mọ́ fìlà, so kó wà pẹ̀lú ẹ̀.
Ṣùgbọ́n Oríyọmí Hamzat òye Ọ̀yọ́ ń pè, Ọ̀yọ́ ń pè, tó ń pariwo ńkọ́?
Ẹ jẹ́ pé a boaster can do but little. And there's no amount of rainfall on a leopard that can change his skin. So practically, APC is going to win that state. APC will win the state. Adelabu is going to parley with some people, the son of some prominent people. We concede to him and march together. So that has to happen between now and the end of May. If not, there's going to be trouble again in the APC or your state. But there's no how we can do it. APC will win Oyo State. There is no much election. But if Hamzat want to come after 2030, it's free. Does he want to go to House of Assembly? He has not one day become a councillor, nor anything. So he starts from the top. So he cannot, he will fall from the top.
To come and learn how to work. So Ọ̀yọ́ pé Ọ̀yọ́ má pé ọ, Ọ̀yọ́ ò lè pé anybody.
Ṣùgbọ́n àwọn èrò yìí pọ̀, òbítíbitì èrò.
Wọ́n dìbò, wọ́n fún wọn lówó ni. Wọ́n fún wọn lówó ni. If you could remember when Donald Trump when he came out for the election the other day, there is a machine. When they plug it in a hall, he looks at a lot of people are there where he was giving a speech. But Donald Trump is in his living room. When he Donald Trump, he campaigned to Philadelphia, to New Jersey, to Boston, to this and that, a lot of crowd. Yes, it was just the machine.
Àgbélẹ̀rọ nìyẹn.
Yes. Then when you get to the choir stand today, there is a laptop where they recorded all the musical thing except talking drum. So if it's only the choir master and the mic, then we will produce the music. So ariwo lẹ́nu vendor ní Hamzat. Hamzat ò tí lè jẹ́ nǹkan ní politics. Kò tiẹ̀ tí mọ̀ nǹkan tó ń pè ní politics. Ó sì máa wá sí Èkó. Maybe tí Tinubu bá retire tán, kó àmà bá gbé portfolio láti mọ̀ nípa politics. So kì í ṣe pé ká gbẹnu sí microphone àbí ẹnìkan báyọ̀ sùn jọ pé àgbèrè ti bá ayé Ìbàdàn jẹ́. Bàbá ń bọ́mọ sùn, àyà ń bọ́mọ sùn, ẹnìkan bá tọkọtaya sùn, ẹnìkan bá tọmọ, ó bá ìyá ó bọ́mọ sùn, ẹ ọkọ ọmí àdìó ẹ kìnnì kan ìyẹn kọ́ la fẹ́ ṣe ń bẹ̀ ọ́.
Dùgbẹ̀.
Ẹ dùgbẹ̀bẹ̀rẹ̀ ẹgbàgo ajagunbalẹ̀ ajagungbadé gbẹ̀gìrì ẹni tó ṣẹ̀ jáde ibi táwọn àdá ti tún ṣì.
Tó ń sọ lórí rédíò, kì í ṣọ̀rọ̀ òṣèlú o.
Àti àwọn mọ́tò ọ̀kẹ́rẹ́ tó ń gùn káàkiri bíi taxi wọn yẹn. Ẹ̀sà wọ́n need somebody like Adelabu. Wọ́n need like somebody that tí ojú ẹ̀ ti là. Ọdún ẹnu Adelabu ti fẹ̀ o. Adelabu náà ti wà nù, kì í ṣe ọmọdé kékeré mọ́, wọ́n ti wẹ̀wù àgbàlagbà fún. So tó bá lè ti wà nù kọ́kọ́sì ẹ bẹ́ẹ̀, àwọn pásítọ̀ àti gbogbo ẹ̀, àbí tó bá tì wọ́n pa, ikú ló ń yọ red cap yẹn lórí wọn. So but ká máa bá lọ.
Ṣùgbọ́n ẹnìkan náà wà sà nínú ìrìn àjò yẹn, Sharafadeen Alli, ẹni tí í ṣe ẹ̀ka àrùn Olúbàdàn, inú APC ló náà wà, senator ni òun kọ́ sà.
Ẹ̀yẹn ni mo fi sọ pé wọ́n máa jọ ṣe meeting. Torí tẹ́lẹ̀, Sàràfà ní cup yẹn wà lórí ẹ̀. Mo ti sọ fún ẹbí náà tẹ́lẹ̀. Sàràfà ló ní crowd yẹn. Òun àwọn yẹn ní ọmọ Adédìbú, gbogbo wọn ní time yẹn. So wọ́n mọ bó ṣe ń lọ, grassroots ni. So grassroots ṣèrò ó pé àwọn Adélábù yẹn, wọ́n ti jẹ bọ́gà, wọ́n ti káàkiri.
Alákọ̀wé ni wọ́n.
So ìgbẹ́jọ́ wọn lè mọ̀ pé shirt ò ṣe é jó àpàlà. So shirt ló fẹ́ fi jó àpàlà yẹn, wọ́n láti yà lágbádá. So but Sarafadeen is strong and solid, but there are two brains. So kò ó yàtọ̀ sí ti ẹgbẹ́nu sí speaker. So kò sí level wọn.
Yes, Mikey.
So àwọn yẹn wà ní, so they can go as governor and vice So that they can make their move.
Deputy.
Or maybe the president will call Sarafa and give him another hand portfolio. So that's okay.
Bàbá, èyí tí ó wà ní gbòòrò báyìí òní ti àwọn tí wọ́n ní wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Bọ́lá Tinubu. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ wọn báyìí ní bí àná sí kẹta, wọ́n ti bẹ̀rẹ̀ báyìí.
Àwọn sójà yẹn.
Àwọn sójà yẹn, Timipre Sylva, ẹni tó jẹ́ gómìnà tó wà láàrin wọn, òun ti ná pápá bọ́lá ń tiẹ̀, wọn ò tiẹ̀ rí sáà. Kí ni nínú ẹ̀mí lọ́hùn àwọn ẹni yìí, kí ló wọn padà ṣẹlẹ̀ sí wọn gíga ti fi hàn yín bí?
What really happened is that tẹ́ bá ti join the military, o ti sign yẹn.
Why gan?
Tó bá ti fa aṣọ ọ̀gá ẹ̀,